Àdúrà ni ó wù wọ́n bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run á kàn máa sọ pé àwọn tó bá yájú ẹ lọ ń kọ́, àwọn tó bá yájú ẹ lọ ń kọ́, báwọn ti fẹ́ nu ló fi jásí pé ó ń dùn wọ́n gẹ́. Kò sẹ́ni tí ó fẹ́ nu náà àwọn tí wọ́n jọ̀gàn torí èmi mo lò gbogbo lónìí mi Ìlaro ni mi sì fi máa mú lárò. Ọlọ́run á bẹ̀ ọ́ ń tà fi dí ẹ̀dùn ọkàn fún ni nídùnnú bá a ṣe bàbá ìmọ̀ràn.
Àmín.
Má ṣe àṣìfẹ́ ní kọ̀ọ̀kan wa náà.
Àmín.
La ilaha illallah Muhammadu Rasulullah Bismillahil ilafi.
Sallallahu alaihi wasallam. Bismillahir Rahmanir rahim.
لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. A ṣe wá tọrọ fún ọba ẹ̀ máàmù àtẹnukọ̀ọ̀kan wa, a tọrọ bẹ́ẹ̀ fún kábíyèsí Ìlaró náà, torí kábíyèsí Ìlaró náà gbọ̀ngbọ̀ngbọ̀n ní kan lọ́rọ̀ ni. Kábíyèsí àwọn àmì tí wọ́n ti ń fìlì bákan lọ́wọ́lọ́wọ́ báyìí pé a ògògó ìkànnú ẹ̀ fún hà mi, ìkànnú ẹni ó gbórúkọ ìlú mi lọ kárí ayé. Ọlọ́run ò abẹ̀wọ́ báwa rọ̀ bá kábíyèsí bá rọ̀ wọn lójú. Ọlọ́run bá rọ̀ wọn lójú, bá mú ọkàn wọn le. Ọlọ́run Kùránì àwa bẹ̀ lọ́hùn ògo tí ó tún máa tàn báyìí ní indọ́sírì ẹ̀yìn òṣèré tí ó tún jọmọ Ìlaró, Ọlọ́run tún bá wa yọ ọ́. Bó bá ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, Ọlọ́run bá gbórúkọ ẹ̀ ga. Toró náà tún máa sọ pé Ìlaró ni mí, Ìlaró ni mí, ọmọ Ìlaró tí ó tún ní ògo bẹ́ẹ̀, Ọlọ́run tún bá yọ ní indọ́sírì yìí. Ọlọ́run Qur'an, Ọlọ́run Qur'an, Ọlọ́run Qur'an, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Amina.
Mo kí wa níbi gbogbo yòówù tí a bá ti ń wo ìkànnì BBC News Yorùbá. Èyí ni ibi ayẹyẹ àkànṣe àdúrà fún olóògbé Alhaji Taiwo Hassan Ogogo tó ń wáyé ní ìlú Ìlàró. Ìlànà ẹ̀sìn Mùsùlùmí pẹ̀lú àdúrà òun náà ni à ń gbọ́ tí wọ́n ń ṣe ní ilé rẹ̀ ní ìlú Ìlàró yìí. Ní gbogbo yòówù tí ẹ bá ti ń gbọ́ wa tàbí tí ẹ ti ń wò wá, ìkànnì BBC News Yorùbá òun náà ni a wà tí a ti ń mú tó yín nípa ìlànà ẹ̀sìn Mùsùlùmí tí wọ́n fi ń ṣe àdúrà fún olóògbé Alhaji Taiwo Hassan tí gbogbo ayé mọ̀ sí Ògògó.
Allah. Astaghfirullah. Allah.
Astaghfirullah, Allah, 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 astaghfirullah, Allah,
Astaghfirullah, Allah,
astaghfirullah, Allah,
Astaghfirullah, Allah,
astaghfirullah, Allah,
Astaghfirullah, Allah,
astaghfirullah, Allah, astaghfirullah, Allah, foríjì wọn.
Astaghfirullah, Astaghfirullah, Allah,
Astaghfirullah, Allah, astaghfirullah, Allah,
Astaghfirullah, Allah, Astaghfirullah.
Àwọn iṣẹ́ wọn, astaghfirullah, Allah,
Astaghfirullah,
dáríjì wọn. Astaghfirullah, Allah, astaghfirullah, Allah,
Astaghfirullah, Astaghfirullah, Allah,
Allah, astaghfirullah, Allah,
Astaghfirullah,
dáríjì wọn. Astaghfirullah, Allah, astaghfirullah, Allah,
Astaghfirullah, Allah,
astaghfirullah, Allah,
Astaghfirullah, Allah,
astaghfirullah, Allah,
Astaghfirullah,
Allah, astaghfirullah, Allah,
Astaghfirullah,
Allah, astaghfirullah, Allah.
Astaghfirullah,
Inna Allaha ghafurur rahim.
Istighfaru àkọ́kọ́ tí a kọ́ ṣe yìí, òun náà ni pé ẹ̀dá ò lè lo ayé tá a wà ń bẹ̀ yìí.
Tó wá sọ pé òun yege. Man madaha nafsahu kadhab. Ànábì wa Muhammad ló sọ bẹ́ẹ̀. Ó ní tẹ́ ẹ bá rí ẹnìkan tí wọ́n ń pè lẹ́ni eré tó wá fọwọ́ gbá àyà rẹ̀ pé bẹ́ẹ̀ ti rí àwa yìí, saint ni wá. Àwa ò fara gbá nǹkan ayé yìí kọ́. Àwọn màláíkà kan ti kọ́kọ́ ṣàlàyé nínú ìmọ́lẹ̀ tí wọ́n wà tí wọ́n ní gbogbo mọ̀. Ipe sáwọn tó fẹ́ dání, wọ́n ṣèbàjẹ́ lórílẹ̀, wọ́n ṣe tó kù díẹ̀ káàtó. Àwọn ẹ̀dá yẹn náà wá ní Ọlọ́run mú lérí ẹ̀ṣẹ̀. Ọ̀rọ̀ tá màláíkà dẹ̀ sọ́njọ́ kìíní àná ó ń ṣẹlẹ̀ wa lórí. Látara bẹ́ẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ èyí tí Alhaji wa Hasan Taiwo Ògògó tí wọ́n ṣẹ̀ nígbà tí wọ́n ń bẹ láyé, àtèyí tí wọ́n ṣẹ̀ sí wọn lọ́rùn tí wọ́n lè yí padà pé ókè wọ́n lè mi ni èmi náà ni. Ọlọ́run àbíọ́ dákun bá gbàbọ́ wọn. Èyí tó tún wá tẹ̀lé nínú istigifaru tí a ṣe, òun náà ni ẹ̀ṣẹ̀ tí tọ̀ràn tó já sí pé àwọn tí wọ́n ṣẹ́kù láyé nínú ẹ̀jẹ̀ wọn náà ni ó tún máa ṣẹ̀ tí ó tún máa jẹ́ ìnira fẹ́ni tí ń bẹ ń sàárè. Torí tí ẹni rẹ bá fi olórí ibú ọmọlẹ̀ sáyé, bí àdúrà ṣe máa bá òkú nínú sàárè náà nìyá ọmọ bá wọn kó sọ rí wèrè tó filẹ̀ sáyé. Ọlọ́run abẹ̀bẹ̀ istigifaru èyí tá a fẹ́ ṣe yìí, gbogbo ohun tí a bá ṣe nínú ètò yìí àti lẹ́yìn ètò yìí, àforíjì ní kọjú kó máa jẹ́ fún bàbá wa Táíwò Hasan Ògògó.
Àmín.
Ọlọ́run sẹ́lá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́lá hawla wala quwwata. Istigifaru náà látún ṣe kí Ọlọ́run kó dákun kó bá gbàgbọ́ wọn. Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah
Allah. Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah
Allah. Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah
Allah. Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Ghafurur Rahim. Allahu ya Ghaffar. Allahu ya Ghaffar. اغفر لعبدك Taiwo Ògògó.
الله يا غفار. الله يا
Ghaffar. اغفر لعبدك Taiwo
Ògógó.
اغفر لعبدك Taiwo Ògògó.
Àzání Ògógó.
Bismillah kul huwa Allahu mẹ́ta mẹ́ta.
بسم الله الرحمن الرحيم. قل هو
هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Èèyàn wa níbi gbogbo yòówù tí ẹ bá ti ń wò wá, ìkànnì BBC News Yorùbá òní a ti ń mú wá fún yín bí nǹkan ṣe ń lọ Nílùú Ìlaró ní ilé olóògbé Alhaji Taiwo Hassan Ogogo.
Ká lo àkókò yìí ká fi ṣe àdúrà fún nǹkan pàtàkì nínú àwọn òdòdó anumọ̀lẹ́kún, aláàánú mẹ̀kúnnù, ẹni tí kì í fẹ́ kí ìlú ó dààmú, apáyọ̀bá orílẹ̀-èdè, òun náà ni sẹ́nitọ́ wa Ọlámilékan Adéọlá Solomon Yayi. Wọ́n gbìyànjú fún ìgbìyànjú tí wọ́n ti ṣe ní ilẹ̀ Yewa. Wọ́n wá tún gbìyànjú lórí bàbá wa Taiwo Hassan Ògògó, pé tó bá jẹ́ towó ní ipa Ọlọ́run ká gbogbo kí ohun tí a bá fẹ́ ná, bàbá ìfira ẹlẹ̀ kó dára títí ṣe tẹ́lẹ̀. Ọlọ́run o, ntí máa wuni níwájú rí Ọlọ́run kì í tán o. Bùkátà ẹ̀dá ni máa bí yá. Bùkátà bàbá wa Adéọlá Yáyì, ọlọ́dàkùnjó bí yá.
Ẹ̀yin wa níbi gbogbo yóò tí bá ti ń wo ìkànnì BBC News Yorùbá.
Èyí tí wọ́n rí ní ọ̀gá ọ̀rẹ́ lẹ́nìí. Òun náà ní kí wọ́n di next governor.
Ìlú Ìlaró la wà níbi ilé olóògbé Alhaji Taiwo Hassan Ogogo tí wọ́n jáde láyé.
Ọlọ́run wa bẹ̀bẹ̀. Wọ́n lá pé ọkùnrin yìí tiẹ̀ dé, ó jẹ́ dùnú gbogbo wa. Ìtàn tí yé wa ò ní over 50 years.
Ètò ìsìnkú nílànà ti ẹ̀sìn Islam òní tí àwọn àfáà tí wọ́n ń ṣe yẹn.
Ó sì jẹ́ kó wá sí ìmúṣẹ. Àyípadà tá a rí láìmọye ọdún tó bá yẹ pé yẹn nìkan náà ló bá ṣẹ́kù tá a sì tún fi gbajúgbajà Hasan Ògògó
Ẹsẹ̀ ògbèrò ní ilé wọn níbí báyìí nínú Ìlaró pẹ̀lú bí àwọn ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ àti gbogbo àwọn tí wọ́n jọ ń ṣe eré tíátà tí wọ́n ti péjú pésẹ̀ sí.
Ọlọ́run dákun, bọ́ ṣe gbogbogbò lọ́wọ́ wa, má gbà wọ́n lọ́wọ́ wa o.
Àmín.
Bọ́ ṣe gbogbogbò lọ́wọ́ wa, má gbà wọ́n lọ́wọ́ wa o.
Àmín.
Bọ́ ṣe gbogbogbò lọ́wọ́ wa yìí, inú wa ò dùn, ara wa ń gbọ̀n pé ta ni ò tún ṣe é. Program tí àfa wa fẹnubà lẹ́ẹ̀kan nígbà tí wọ́n ní Ògògó dákẹ́, mo ní ta ló ta lè tí ó sì tọdún tí ń bọ̀. Ramadan lecture tá a gba ẹ̀bùn bíi rẹ́rẹ́, àwa tá a dá question tọ́kẹ̀lẹ́ àjòkó, oníkálukú tó fa nǹkan lọlé, ta ni ó sì tọdún tí ń bọ̀. Ṣé lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé Islam ń tọwọ́ wọn kú ni? Ọ̀rọ̀ ọ̀bàjẹ́ tí wọ́n bá sọ ní Islam nìkan ní ríǹgì inú ọpọlọ ẹlòmíì. Kò sẹ́nìkan tí ń gbé Islam lárugẹ. Ọlọ́run wọlé abáyìí afọlá anabiwa Muhammad bíọ́ sẹ́nitọ́ yìí gbìyànjú lórí kí Aláàjì wa Ògògó wà láyé pẹ̀lú wa, àmọ́ títọ́ Ọlọ́run ló síwájú. Ọlọ́run dákun, bá a dúpẹ́ fún sẹ́nitọ́ Yáyì, bá a fi sẹ́yìn wọn, bá a gbé wọn dépò gíga láyé, má bá rẹ̀ ṣe wọn o, má jẹ́ jẹ́ rọrùká bẹ́ẹ̀ hákìlà hawla wàlá quwwata.
Ìkànnì BBC News Yorùbá ni ẹ ti ń wò wá. Ilé Alhaji Taiwo Hassan Ogogo tí wọ́n jáde láyé, ìlànà òkú nílànà ẹ̀sìn Islam ò ní ẹ̀ ń wò lójú ìwòran yín yìí. Àwọn àáfàá ní ìpínlẹ̀ Ògùn àti lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ti wà níbí. Bákan náà, àwọn tí wọ́n jíjọ ń ṣe eré tíátà lóríṣiríṣi, àwọn náà ti pèsè síbí báyìí. Ìlú Ìlaró la wà ní ilé olóògbé Alhaji Taiwo Hassan Ogogo tí wọ́n jáde láyé ní àná.
À ń lọ sí pavilion láti bíbá yìí sí láti lọ kírun sí Aláàjì wa Táíwò Ògògó láti wọn tó lọ lẹ́gbẹ̀yìn.
Láìpẹ́ láì jìnnà nísìnyí, Àwọn mùsùlùmí, àwọn àáfàá, wọ́n bẹ̀rẹ̀ sí ní kírun sí wọn lára nígbà tí wọ́n bá gbé wọn jáde.
Tí àwọn bàbá wa bá ti parí àdúrà,
Àkànṣe àdúrà ni wọ́n sì ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ní ilé mọ̀lẹ́bí wọn tó wà ní Ìlaró.
á fúnra wa ní ìṣẹ́jú 5 ká fi ṣàlùwàlá. Ètò omi àlùwàlá ti wà níta, ká ṣàlùwàlá ká tó máa lọ sí pavilion.
Gbogbo wa yìí pátá láti tẹ̀lé Aláàjì Ògògó dé pavilion. Bàbá náà wọn ò fẹ́ kẹ́nìkan kó lọ dúró dè wá lọ́hùn ẹgbẹ́ dáadáa o. Wọ́n ní ká tẹ̀lé wọn lẹ́yìn kí gbọ́dọ̀ máa lọ. Pẹ̀lú gbólóhùn la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.
Bàbá wa wakil mùsùlùmí ní fún gbogbo ilẹ̀ Yorùbá kọ́mọ àbọ̀ ẹ̀dùn àǹdẹ̀ta bàbá nìkan àti bàbá wa pírẹsidẹ́ǹtì nìkan. Ẹ̀dá gbogbo ẹ̀yà àfọwọ́ ẹja dúró, ẹ̀dá gbogbo
Wọ́n ní ká wọ́n sì dúró náà, wọ́n sì dúró náà.
Bàbá wa kí ló ṣàdúrà nísìnyí? Tọ́ba sọ̀kalẹ̀, bàbá pírẹsidẹ́ǹtì ó ti ṣàdúrà sí i.
اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه.
Ẹni bá
Ẹjọ́ náà.
Nǹkan ṣe ìpínlẹ̀ Ògùn, tí wọ́n ń ṣe ìpínlẹ̀ Ògùn nìkan ní nǹkan ṣe, nǹkan ṣe ìlú Ìlaró. Bàbá tí wọ́n ń sọ pé ṣé ìlú Ìlaró nìkan ni nǹkan ṣe ẹgbẹ́ onítíátà. Bàbá sọ pé ẹgbẹ́ onítíátà ni nǹkan ṣe, nǹkan ṣe àwa mùsùlùmí, nítorí pé nínú ẹni tí máa ń jẹ́ kí wọ́n mọ irú ẹ̀sìn tó ń sìn nínú eré tíátà, Ògògó ni. Nínú ẹni tí máa ń júwe bí wọ́n ti bí òun wípé ilé eré lòun ti wá nínú tíátà, Ògògó ni. Nínú ẹni tí máa ń fi ìwà ẹ̀ hàn wípé ìwà ọmọlúwàbí ń bẹ lára mi, Ògògó ni. Kò sọ ìwà ọmọlúwàbí nù nínú tíátà ṣíṣe, kò sọ ẹ̀sìn nù nínú tíátà ṣíṣe, kò sọ ẹbí nù nínú tíátà ṣíṣe, kò sọ ìlú nù nínú tíátà ṣíṣe. Wàlíbá kíyàtùn sọ̀líyàtùn khairu inda rabbika sawaban wa khairun hamalan. Ntí ó padà ṣẹ́kù kémi àti ẹ, alọ́gọ́rùn 5 ọdún láyé, alọ́gọ́rùn 3 ọdún láyé, alọ́mẹ́rin láyé, báwo ni lágbájá ṣe rí? Irú èèyàn wo ni? Èèyàn rí ni? Èèyàn tí ó lè kú táwọn èèyàn máa sunkún ni, àbí èèyàn tí ó kú táwọn èèyàn máa rẹ́rìn-ín? Ọlọ́run abẹ́ ni o. Èyí tá a mọ̀ ni wípé a rí dáadáa ẹ̀, a sì rí ẹ̀sìn lára ẹ̀. Èyí tó ṣe nínú Ramadan àbí èyí tí máa ń ṣe, òun náà ni àwọn èèyàn ń wúyẹ. Ìyẹn ní kọ́kọ́ ó wà nínú àárẹ̀, àárẹ̀ yìí ṣe lọ́wọ́, ó ní mo fẹ́ tún lé bàbá mi kọ́. Bàbá wa Ìmáàmù Ìlaró, mo fẹ́ send owó sákàǹtì yìí o. Ó dẹ̀ send 25 million síbẹ̀. Ó ní mo fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ, àmọ́ àárẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí mọ tí ó máa mú wá, yìí sì fẹ́ kọ́ wọ́n fi mí gba báárà, yìí sì fẹ́ gba báárà lọ́dọ̀ ẹnìkan. Bàbá Ìmáàmù Ìlaró tó wá send owó sí lọ́dọ̀, ó jẹ́ alámọ̀ọ́nà. Bàbá náà wá pè é tó jẹ́ nú àbúrò ẹ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ fi báyìí sí mi lọ́wọ́, wọ́n ló sọ bẹ́ẹ̀ fẹ́mi náà. Alámọ̀ọ́nà lẹni tó rí ẹni rí, alámọ̀ọ́nà lẹni tó send owó sí lọ́wọ́. Ọ̀pọ̀ àfáà mi tó ń bá send owó sákàǹtì ẹ̀, bẹ́ẹ̀ ni ẹ ò ṣe ní rántí tẹ́ni tí wọ́n sọ fún òní rántí ni. Mo kí bàbá Ìmáàmù Ìlaró tí nǹkan ṣe, mo kí wọn ṣé wa Muhammadu Tajudeen Mustapha Adéwùmí, mo kí, mo kí, mo tuntun yín kí. Irú eléyìí má jẹ́ òkú mọ́ lù Ìlaró, má jẹ́ òkú mọ́ nílẹ̀ ayé wa, má jẹ́ òkú mọ́ nípínlẹ̀ Ògùn. Ẹ̀kọ́ pàtàkì, ó ṣeé ṣe káyé àti sọ̀rọ̀ má sí mọ́. Tá a bá ti sálámà sókù, kí kálukú máa lọ ibi tó ti ń wá. Mo fẹ́ gba gbogbo àwa dókítà, ọ̀pọ̀ èèyàn là ń pa. Ìbáàjẹ́ abalísì ni o, ìbáàjẹ́ àbà ni o, ìbáàjẹ́ àwa dókítà olóyìnbó ni. Ọ̀pọ̀ èèyàn láti fi ìpayà pa ọ̀pọ̀ èèyàn. Ẹ jẹ́ musa bùkán wa, ẹnìkan ṣe àárẹ̀ nínú àwọn èèyàn wa, wọ́n wá ń sọ fún wọ́n ń fòyìnbó sọ, kò lẹ́ wọ́n lè mọ̀ pé ó gbóyìnbó. Wọ́n wá ní á bóyá làwọn lè rí sí, torí àwọn máa bu ẹran bì kan, àwọn máa fi síbì kan ní. Ìjọ náà ló ń tọ̀, wọn ò ti kò ti ní treatment ò ti dúró lára ẹ̀ mọ́. Gbogbo ẹ̀yin dókítọ̀ tẹ̀ ń wò yàn sàn, Ọlọ́run ní máa ń wò yàn sàn, ẹ̀ ń gbìyànjú ni. Ẹ yé máa sọ gbólóhùn tí ó gba aláàárẹ̀ tí ó fún ní ṣọ́ọ̀kì, ẹ yé máa sọ lójú ẹ̀ mọ́. Ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì nínú ẹ̀, gbogbo àwọn tá à ń polówó oògùn lórí rédíò, lórí tẹlifíṣàn, kí mùsùlùmí kan kì í máa ń tún un. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, nígbà tí mo ti gbọ́ tàbá àkọ́ lòun lọ ọbẹ̀ òun padà dé láì jẹ́ mọ̀lẹ́bí Ògògó tó ọ̀fẹ́ wọn láti jáwé ní Yorùbá tó. Àṣírí mùsùlùmí kì í máa ń tún un. Nígbà tí eléyìí ọkọ̀ wa jẹ́ Ògògó.
Olúwa tó bá wa jẹ́ Ọlọ́run wọlé sí kábàárí ẹ̀ ìsínú àlùjọ náà. Má fi eléyìí má fi da ilẹ̀ ayé wa rú, má fi eléyìí má fi ba mọ̀lẹ́bí ẹ̀ rú, má fi eléyìí má ṣe ní àkọ́wà fún ẹgbẹ́ onítíátà. Wasalamu ala sayyidina wa maulana Muhammad wa ala alihi wa sahbihi adada qadrihi wa mubaraka. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Daniel. Daniel.
Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh. Ẹ dákun, gbogbo àwa tá a wá, Ọlọ́run bá dúró tì yín o. Ẹ dákun, ẹ má jẹ́ àtìra wa, ẹ má jẹ́ àtìra wa, ẹ dákun. Ẹ dákun, gbogbo àdúrà tí a ṣe látàárọ̀, Ọlọ́run bá dúró tì yín o. Ẹni tí a ṣe fún bàbá wa ìmáàmù, Ọlọ́run ó mú ṣẹ o. Ìlú Ìlàró, Ọlọ́run ní tó bàjẹ́ bàbá
Ẹ̀yin èèyàn wa níbi gbogbo yòówù tí a bá ti ń wò wá, ìkànnì BBC News Yorùbá òun náà ni a ti ń mú wá sí ojú ìwòran yín bí gbogbo ohun gbogbo ṣe ń lọ ní ìlú Ìlaró ní ilé àwọn olóògbé Alhaji Taiwo Hassan tí gbogbo ayé mọ̀ sí Ògògó. Ìlànà ètò ìsìnkú wọn ó ní wọ́n ti bẹ̀rẹ̀ báyìí ní ilé wọn tó wà nílùú Ìlaró. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti ṣètò òkú wọn láti lọ kírun sí wọn lára nílànà ẹ̀sìn mùsùlùmí ní gbangba pavilion tó wà nílùú Ìlaró. Ṣùgbọ́n ọ̀kan-ò-jọ̀kan àwọn èèyàn ni wọ́n ti wà níbí báyìí, àwọn òṣèré oríṣiríṣi, àwọn àáfàá àti àwọn ẹlẹ́sìn mùsùlùmí, ẹbí àti ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ ni wọ́n pèsè síbí báyìí láti lè ṣe ẹ̀yẹ ìkẹyìn fún Alhaji Taiwo Hassan tí gbogbo ayé mọ̀ sí Ògògó.
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا
Ẹ̀yin èèyàn wa nílé, òkú Alhaji Taiwo Hassan Ògògó òun náà ni wọ́n ń gbé jáde yìí láti inú ilé wọn kó tó di pé wọ́n máa lọ kírun sí wọn lára.
Ẹnìkan jẹ ẹnìkan kó ẹ̀kan wẹ́ tó jẹ síwájú yẹn.
Ẹ̀yin èèyàn wa níbi gbogbo yòówù tí ẹ bá ti ń wo ìkànnì BBC News Yorùbá, ìlú Ìlaró la wà níbi tí ètò ìsìnkú Alhaji Taiwo Hassan Ogogo tí oríṣiríṣi àwọn èèyàn, àwọn ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ àti àwọn akẹgbẹ́ wọn nídìí òṣèré iṣẹ́ tíátà ni wọ́n péjú pésẹ̀ sílùú Ìlaró láàárọ̀ yìí, èní ọjọ́ Ajé, láti lè ṣe ẹ̀yẹ ìkẹyìn fún Alhaji Taiwo Hassan Ogogo. Wọ́n ti gbé wọn kúrò nínú ilé báyìí, wọ́n ń gbé wọn lọ sí gbàgede pavilion tó wà ní ìlú Ìlaró láti lọ ṣe ẹ̀yẹ ìkẹyìn fún wọn nípa kíkírun sí wọn lára nílànà ẹ̀sìn mùsùlùmí. Lẹ́yìn náà ni wọn yóò fi eérú fún eérú, tí wọ́n fi erùpẹ̀ fún erùpẹ̀. Gbogbo àwọn ìkàn ìkàn nínú iṣẹ́ tíátà, àwọn ọ̀rẹ́ àti ará àti àwọn ẹbí wọn ni wọ́n péjú pésẹ̀ sí ìlú Ìlaró láàárọ̀ yìí láti lè ṣe ẹ̀yẹ ìkẹyìn fún wọn. Ẹ máa bá wa ká lọ bí a ṣe mú wá sí ojú ìwòran yín láti ilé ìkànnì BBC News Yorùbá. Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wò wá, ìkànnì BBC News Yorùbá ó ní a ti mú wá sí ojú ìwòran yín nípa àwọn ohun tó ń ṣẹlẹ̀ níbi ìsìnkú Alhaji Taiwo Hassan Ogogo tí wọ́n jáde ní àná. Àwọn ìkan ìkan nínú iṣẹ́ tíátà tí wọ́n jẹ́ akẹgbẹ́ wọn, àwọn náà ni ẹ̀ ń wò ní ojú fọ́nrán yín yìí. Wọ́n wá ṣe ẹ̀yẹ ìkẹyìn fún wọn nílùú Ìlaró. Ètò ìsìnkú lílànà ẹ̀sìn Islam ó ní wọ́n ń ṣe lọ́wọ́ báyìí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti ń gbé òkú wọn lọ sí ibi tí wọ́n ti kírun sí wọn lára ní Ìlaró Pavilion tó wà ní ìlú Ìlaró.
Èmi àti oyinbo yìí lọ ṣàlùwàlá lẹ́ẹ̀kan ní báwo lẹ wá ṣe rìn ní ibo lẹ́gbàá.
Ní gbogbo yòówù tí ẹ bá ti ń wò wá, ìkànnì BBC News Yorùbá òun náà ni ẹ ti ń wò wá láti lè fi sọ fún wa bí nǹkan ṣe ń lọ níbi ètò ìsìnkú Alhaji Taiwo Hassan Ogogo tí wọ́n jáde láyé lánàá. Ètò ìsìnkú wọn nílànà ẹ̀sìn Islam ni ó ti ń wáyé báyìí. Òkú wọn ni wọ́n ti ń ṣètò láti gbé lọ sí ibi tí wọ́n ti tẹ́ wọn ní ìtẹ́ ẹ̀yẹ láti lè jẹ́ kí wọ́n fi eérú fún eérú, kan fi erùpẹ̀ fún erùpẹ̀, kí wọ́n sì lè kírun sí wọn lára nílànà ẹ̀sìn Islam. Àwọn ikọ̀ ikọ̀ nínú iṣẹ́ tíátà àti àwọn tí ó jẹ́ olólùfẹ́ wọn pẹ̀lú àwọn ará ọ̀rẹ́ wọn ni ẹ̀ ń rí ní ojú ìwòran yín tí wọ́n wá ṣe ẹ̀yẹ kẹ́yìn fún wọn.
Àti gbogbo ìlú àti gbogbo mùsùlùmí, wákìlù mùsùlùmí fún ilẹ̀ Yorùbá lórúkọ bàbá kábíyèsí àti gbogbo àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá kí pé ẹ káàbọ̀ àti gbogbo àwọn àlejò wa. Bàbá wa Commissioner for Youth and Sports, wọ́n wá sojú gọ́fúnà wa, ẹ ṣé, ẹ káàbọ̀. Gbogbo bọ́sà wa láti Federal Poly, wọ́n á sojú rector wa, gbogbo yín la kí. Ẹ jọ̀ọ́, àfọlọ́hún bẹ̀yẹn lọ jókòó. Ká tó kí ni sọ́kù lára a ní bí 30 ìṣẹ́jú. Ministry of Culture and Tourism, permanent secretary wọn náà wà bí. Ẹ jọ̀ọ́, afẹ́ kí ẹ kọ́mẹ́rẹ́ kọ́mẹ́rẹ́ ní ọ̀sán wáyé.
Ẹ bọ́ sí gbẹ̀gbẹ̀ bá fẹ́ máa rí ọkàn gbogbo àtàlẹ́ ẹ̀.
Bàbá wọn lẹ́kọ̀ọ́ ẹ bá sọ̀rọ̀ yẹn bẹ́yìn. A fẹ́ kí àlùfáà wa Àlìfùlání tí wọ́n jẹ́ alájọṣe Alhaji Ògògó lọ́pọ̀lọpọ̀, ẹ wá ṣàdúrà. Àdúrà náà ìṣẹ́jú mẹ́ta mẹ́ta. Bàbá wa Àlìfùlání, ẹ máa bọ̀, ẹ wá ṣàdúrà. Bí wọ́n bá ti ń bọ̀, bàbá wa ìmáàmù ọdún bá ètò ẹ̀tẹ̀lé wọn. Àkànṣe àdúrà fún Alhaji wa Hassan Taiwo Ògògó àtàwọn ọmọ tó fi sílẹ̀, àwọn aya, ìlú, ẹbí àtàrà, bàbá kábíyèsí àti àrẹ̀mọ Senator Yayi tó ṣe dáadáa fúnpá fún wa púpọ̀. Ẹ bá wa ṣe àdúrà fún wọn. Bàbá wa Alifulani, bismillah.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي سوى الموت بين الخلق ترا فما يفرق يوم بين الأنام والأنعام ولا بين الغلمان والغزلان، وجعل أسبابه مع بزوج كل فجر بسلام وتصفى. والصلاة والسلام على سيدنا مولانا محمد القائل: كن في الدنيا كأنك غريب أو عابر السبيل، وعلى آله وصحابه ومن سار على دربه إلى يوم تنتهي الأعضاء وتغلق الأبواب.
آمين.
Kíàtì ó bá ànábì Muhammad. Ẹ dákun, gbogbo jàmá wa lápapọ̀, mo fẹ́ kí a jọ ka Suratul Ikhlas. Ẹyọ kan ló ń ka wa bá ṣe pọ̀ tó yìí. Alhaj Taiwo Hassan Ògògó, Allahu Akbar.
Allahu Akbar.
Èyí ní òjò ọjọ́ àkọ́kọ́, oorun àkọ́kọ́ tí wọ́n sọ lọ sàárè.
Allahu Akbar.
Ọlọ́jọ́ gbogbo àmọ́mọ̀ṣe wọn, àṣìṣe wọn, Ọlọ́run kó wọ́n yá fún ọfà nípa Muhammad. Ọlọ́run tó abẹ nínú àánú rẹ, wọ́n fi ògògó ráre láti kí á mọ́ Ọlọ́run. Wọ́n jẹ́ kí sàárè ìgbóná mọ́ gbogbo. Gbogbo ìbéèrè táwọn ẹ̀ka wọn máa béèrè, Ọlọ́run bá ṣe rọrùn fún wọn. Ọlá àti tóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run. Kò sí kankan tá a fẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó gbogbo ní ìdí báyìí, ìkẹyọ̀ kan náà ló ní ìdí, òun náà ní àánú Ọlọ́run. Ọlọ́run bá wa yọ́nú sí gbogbo. Ọlọ́run bá wa yọ́nú sí. Ọlọ́run bá wa yọ́nú sí. Ẹni Ọlọ́run bá yọ́nú sí, gbogbo ìbéèrè tó bá wù ká béèrè lọ́wọ́ rẹ̀, Ọlọ́run ní fi dá láàmú. Ọlọ́run bá wa yọ́nú sí gbogbo. Suratul Ikhlas.
Bismillahir Rahmanir Rahim.
Qul huwa Allahu ahad. Allahu samad.
Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Sẹ́nitọ́ Ọlámilékan Adéọlá Yáyì, tó já sí pé látìgbà tí ara Ògògó.
Ti yá ni wọ́n ti dúró, wọ́n dúró ní dúró wípé kò sí iyekíye táwọn ò má lè ná láti dá ẹ̀mí Ògògó padà. Gbogbo iyekíye láyé àwọn rẹ́dí àti náà wọ́n dẹ̀ ná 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 títí tí Ògògó fi jáde láyé lánàá. Sẹ́nitọ́ Lámìlẹ́kan Adéọlá Yáyì, ọlọ́mọba dúró tì wọ́n, bá a fi san wọ́n lẹ́sàn-án lórí gẹ́gẹ́ bí wọ́n kún fún wa. Bàbá kábíyèsí, ọlọ́mọba dúró tì yín o, ọlọ́mọba dúró tì yín o. Wọ́n fi kú Ògògó, wọ́n fi tú la rò ó. Bàbá kábíyèsí onímọ̀ṣáì, ọlọ́mọba dúró tì yín, ọlá títóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run. Wọ́n bẹ̀rẹ̀ látòrí bàbá wa lálùbáríkà nì, bàbá wa the grand chief imam of Ìlaro. Allahu Akbar, Allahu Akbar. Ọlọ́run jọ nínú àánú ẹ̀, àwọn gángan lògògó, ògògó làwọn náà. Àwọn gángan lògògó, ògògó làwọn náà. Níjọ́ tá a bẹ̀rẹ̀ Ramadan lecture ní Ìlaró bí tí a máa ń ṣe lọ́dọọdún, Èkó láti kọ́ bẹ̀rẹ̀. Ògògó ní Àlùfáàní nígbà ìṣẹ̀lẹ̀ kò yẹ jọ, mo fẹ́ gbé délùú mi. Ó wá organize meeting àtẹ̀mí àti bàbá wa imam. Lọ́dún tá a ti wá bẹ̀rẹ̀ rẹ̀ títí títí tá a fi ṣe léyìí tá a ṣe láti yìí. Bẹ́ẹ̀ ni bàbá ọ̀dùn Olúwa jọ nínú àánú ẹ̀, bàbá imam, ọlọ́njẹ́ mi níbo fún wa. Má fi gbó ògògó tún yín láṣìírí, má fi gbó ògògó ba ìlú Ìlaró jẹ́. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run. Bàbá wa Sheikh Tajudeen Adéwùmí, ọlọ́njẹ́ mi níbo fún wa. Bákan náà, gbogbo àwọn àlùfáà òkèlè mùsùlùmí, bàbá wa president general, bàbá wa jára, ọlọ́njẹ́ kẹ́mi níbo fún wa o. Káàdì gbogbo àwọn àlùfáà, bàbá ìmọ̀ọ́mọ̀ wọn ni bàbá ọmọ mi, ẹ̀ àbáwọ̀ káàtì, káàdì gbogbo àwọn àlùfáà táwọn mi, Ọlọ́run jọ nínú àánú ẹ̀, bàbá àgbẹ̀tì, Ọlọ́run wọ́n lè àdúrà ẹnì kọ̀ọ̀kan wà á fi sàbójì fún òwò àdúrà wọn kọ́ wọn lọ. Gbogbo àwọn tó wá jẹ́ fans all over the world, Amẹ́ríkà ní, Canada ní, London ní, kó já sí pé níjọ́ tó wò kó ti sí kìíní, kálukú ti ń ṣàdúrà, wọ́n rẹ́ẹ̀dì pé iyekíye táwọn bá fẹ́ ná, àwọn rẹ́ẹ̀dì àti ná. Ọlọ́run jọ nínú àánú ẹ̀, gbogbo ẹ̀yin fans, Ọlọ́run bá mójútó ẹ̀yin náà, bá dúró ti ẹ̀yin náà. Àti Travels and Tours bá dúró ti yín o, bá wà pẹ̀lú yín o. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Gbogbo àtàwọn bí ẹ jọ̀ọ́ lápapọ̀ ọba ṣe tó tó yìí, ẹ bá mi sọ pé Allahu Akbar. A lè tó a lè gbọ́dọ̀ tóbi dáadáa jẹ̀má. Ọlọ́wọ́lá ọjọ́ tí Ògògó ń ṣe 60 years láyé, Ògògó wa lọ sí hospital káàkiri. Gbogbo ẹni tó wà lórí àárẹ̀, ẹni tí ò rówó san, Ògògó wa san wọn. Ẹni tó yẹ kó ti lọ́lé tí ò lè lọ́lé, wọ́n ní kí ló dé lè lò wọ́n lówó ni ògùn wa lè lò, ògùn wa ní mo san ẹjọ́ máa lọ́lé. Ọlọ́run wọlá ọjọ́ náà tí ń ṣe hospital yẹn kan, tí ń ṣe méjì tá a lọ káàkiri, tí ń ṣe mẹ́ta, wọ́n ní gbólóhùn la ilaha illallah gbólóhùn tó tóbi ni. Ọlọ́run ọlá pé kárí mọ́tò ṣàárọ̀ tàbí ẹbí yìí ẹja ìjọ òru mẹ́fà lápapọ̀ wa. Ọlọ́run wọlá bàbá mọ́mọ́ àgbà àwọn alákí púpọ̀ akíyísà akọ́ra fara kó ẹja ìjọ sí gbólóhùn la ilaha illallah mẹ́fà. Bismillahir Rahmanir rahim. Fa'anama lahu la ilaha illallah, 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 wahdahu la sharika lahu. Òbí gbogbo àwọn táwọn abẹ àti gbogbo òṣèré tí a gbé ọ̀ṣẹ́ lákòófà láàrin wọn lọ. A ṣe bisimilayi kan kúrò wọn láwọ̀ ẹ̀ kan.
Bismillahir Rahmanir Rahim.
Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad, wa lam yakun lahu kufuwan. Subhana rabbika rabbil izzati amma yasifun.
والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ẹ jọ̀ọ́, ní ìṣẹ́jú mẹ́ta mẹ́ta, bàbá wa ìmáàmù àgbà fún ìjọ Ansarudeen ní gbogbo ilẹ̀ wa, wọ́n máa bọ̀ pẹ̀lú àpọ́nlé àbánábì láti Ìbàdàn láti ṣe àdúrà. A máa lẹ́yìn rẹ̀, a máa gbọ́ ọ̀rọ̀ láti ààfin. Lẹ́yìn tí a bá gbọ́rọ̀ láti ààfin tán,
Níbí àti bàbá wa kọmíṣánná láti Èkó àti pàmùsẹ̀ náà láti Èkó, àwọn náà máa bá wa sọ̀rọ̀.
صلوا على النبي الكريم.
صلى الله عليه وسلم.
Ọlọ́run abẹ́ ọwọ́ Alẹ́sàn Ògùngún ọlọ́mọsábà ní foríjì, sábà ní kẹ́, sábà ní yọ́nú sí, sábà ní gbàgbọ́ ẹ̀. Ọlọ́run wọlá dáadáa dáadáa tó ṣe táwa ẹ̀dẹ́ yẹn mọ̀. Ọlọ́run wọlá yìí tó ṣe tí àwọn ẹ̀dẹ́ yẹn mọ̀, tó jẹ́ pé láàrin òun àti Ọlọ́run náà ni. Olúwa mùsùlùmí ní sani ẹ̀sìn dáadáa nínú sàárè. Oorun àkọ́sùn fún nínú sàárè lénìí, Olúwa má fi ní lára, Ọlọ́run má fi ní lára. Ọlọ́run abẹ́ bá ní ṣe ní ọmọ àlìjẹ́nà. Bisimilayi kúrò fún Ọlọ́run ẹ̀dá ẹ̀jẹ̀ àjọ sí dáadáa. Bisimilayi rahman rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Rẹ̀ látòrí bàbá wa kábíyèsí tí wọ́n jẹ́ paramount ruler gbogbo ọba ní ilẹ̀ wa, tí wọ́n sì jẹ́ alága fún gbogbo ọba ní ìpínlẹ̀ Ògùn. Irú eléyìí, Olúwa dákun má jẹ́ kó tó ń ṣẹlẹ̀ sí wa mọ́. Gbogbo ẹni tí ó kọ́ lọ́n jẹ́ kó dàgbà kó gbó kùjọ́kùjọ́. Bàbá wa ìmáàmù àgbà fún ilẹ̀ Láàrú àti agbègbè ẹ̀, kí àwọn náà Olúwa jọ̀wọ́ irú eléyìí mọ́sá jẹ́ kí ó ṣẹlẹ̀, má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa mọ́ láéláé. La hawla wala quwwata. Bismillahi lílà. Bismillahi rahmani rahim. Ila fi Quraysh ila fihim rihlata ash-shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum. Gbogbo tí àsálò gbogbo wa fi sílẹ̀ ní ẹbí lọ́mọ lára, ọba tí tọ́jú ọmọ aláìlẹ́bí, tí tọ́jú ọmọ aláìlára, tí tọ́jú ọmọ òrukàn, Ọlọ́run bá ní sọ àwọn ọmọdé yẹn, Ọlọ́run bá ní sọ ọmọdé yẹn. Bisimilayi inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Gbogbo ẹni wá wá bí níbi tí ẹnì kọ̀ọ̀kan ti débí ilé ní kálukú kò lé pẹ̀lú dáadáa àti wá bá ní kẹ́dùn, jẹ́ kí kálukú padà délé pẹ̀lú rọrùn. Ọlọ́run ọbẹ̀ dákun, ikú ìwádìí òkú Hasan Ògògó, Ọlọ́run fi sọ ìlú Ìlàró ní orúkọ aburú, jẹ́ kí á mọ̀ sí aburú. La hawla wala quwwata.